Ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó ti bẹ̀rẹ̀ sí ní máa jáde kiri o, tó sì jẹ́ pé ilẹ̀ Haúsá tó wà iná ló ń káàkiri kiri sí, èyí tó jẹ́ kọ́pọ̀ àwọn èèyàn máa sọ pé àbí àbólé oníbàárà ààrẹ Muhammadu Buhari, ǹjẹ́ oníbàárà ẹ̀ ṣé kìí ṣe pé ó ń bá olè bọ̀? Ṣùgbọ́n àti tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé oníbàárà Buhari ò bá olè bọ̀ o. Ó ní nǹkan tó ń káàkiri àwọn ìpínlẹ̀ tó wà nílẹ̀ Haúsá sí, tí kìí sì ṣe fún ọ̀rọ̀ òṣèlú tàbí láti dìtẹ̀ mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí pé látìgbà tí ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó ti gbé ìjọba sílẹ̀ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tó kọjá, ìyẹn ló ti jẹ́ pé kò sẹ́ni tó fi bẹ́ẹ̀ gbúròó ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ pé gbogbo tó bá jẹ mọ́rọ̀ òṣèlú níṣe ni bàbá náà ló ń sá fún un. Ṣùgbọ́n láti oṣù díẹ̀ sẹ́yìn tó jẹ́ pé àwọn alágbára olóṣèlú, pàápàá àwọn bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí Alhaji Atiku Abubakar àti àwọn èèyàn míì tó ń ṣàbẹ̀wò sí Buhari ní ìlú Daura nípínlẹ̀ Katsina tó ń gbé, nínú ọ̀pọ̀ èèyàn tí ń wòye pé ó dàbí pé ìpàdé ìkọ̀kọ̀ tí ń lọ láàrin Buhari àtàwọn alágbára láti lé Tinubu kúrò ní ipò ààrẹ lọ́dún 2027. Eléyìí ìní ó sì jẹ́ kí àwọn èèyàn kan máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ṣá o, láti ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí àti ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ yìí, níṣe ni Muhammadu Buhari ló mà tún lọ ìpínlẹ̀ Borno, tó lọ ìpínlẹ̀ Maiduguri, tó ṣe ìpàdé pẹ̀lú gómìnà Babagana Zulum ti ìpínlẹ̀ náà, tó tún ṣe ìpàdé pẹ̀lú ọba ìlú Borno, ìyún Shehu ìlú Borno. Lẹ́yìn eléyìí, Buhari ò má tún dúró, tó gba ìlú Jigawa lọ, ó tún ṣe ìpàdé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Jigawa àti àwọn ọba abẹ. Eléyìí ló jẹ́ kí àwọn ọmọlẹ́yìn Tinubu máa sọ pé àbí Buhari ni wọ́n fẹ́ lò láti ṣíwájú ọ̀tẹ̀ láti lé Tinubu kúrò lórí àlééfà ni. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ òṣèlú kọ́ ni Buhari ló bá lọ sí ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Jigawa o. Àfìdí ẹ̀ múlẹ̀ wípé nítorí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ìyún flood tó ṣẹlẹ̀ ní ìlú Maiduguri ní ọjọ́ nínú oṣù tó lọ díẹ̀, ìyún oṣù bíi 2 sẹ́yìn, ìní Buhari lọ kí wọ́n sí. A gbọ́ pé gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, orílẹ̀-èdè England, ìyẹn nílùú London ní Buhari wà tó ti ń gba ìsinmi tó tún ń tọ́jú ara ẹ̀. Ó sì ṣẹ̀ṣẹ̀ padà sí Nàìjíríà lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ni. Èyí ló sì jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ máa kí wọn fún ti bí ẹ̀mí àti dúkìá bó ṣe ṣòfò lára àgbàrá òjò tó ṣọṣẹ́ ní ìlú Maiduguri náà. Ní ti Jigawa, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀ lọ́jọ́ 15 oṣù kẹwàá ọdún tá a wà yìí, October 15, 2024, níbi tí ọkọ̀ tó ń gbé epo pẹntiróòlù tó ti ṣubú lulẹ̀ tó sì fi ẹ̀mí èèyàn tí ó jẹ́ 182, 182 people, tó fi ṣòfò ní ìlú Maijiya ní ìpínlẹ̀ Jigawa. Ìlà gbọ́ pé Buhari inú lọ kí àwọn èèyàn náà sí, tó sì lọ bá wọn kẹ́dùn wípé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n rí irú ẹ̀ mọ́. Eléyìí la gbọ́ pé ó gbé Buhari lọ lu Jigawa o, tí kì í sì ṣe pé ọ̀rọ̀ òṣèlú inú ń jẹ́ kó máa káàkiri àwọn ìpínlẹ̀ Haúsá lásìkò yìí.